Ìkànnì Olórí Ẹwà Adé náà lẹ ti láǹfààní láti máa wò mí lórí àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ìjọba àpapọ̀ ilé wa, ẹ dákun, ẹ bá wa gbé olúùlú ìpínlẹ̀ Kwara kúrò ní ìlú Ìlọrin tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ibẹ̀ bá kọ̀ láti gba ẹ̀sìn mìíràn láàyè. Adarí ẹgbẹ́ OPC, Oòduà Peoples Congress New Era, ìpínlẹ̀ Kwara, Báyọ̀ Fábíyì ló mú àbá yìí wá nígbà tí ó ń sọ̀rọ̀ lórí fàákájàá eléyìí tó ń wáyé láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn àáfàá ní ìlú Ìlọrin. Nínú àtẹ̀jáde eléyìí tó jáde lónìí ọjọ́ ìsinmi ló ti ṣàlàyé wípé àwọn agbègbè kan wà ní ìpínlẹ̀ náà bíi gúúsù Kwara, àríwá àti àwọn apá míì ní òkè ọya ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe àti àwọn ẹ̀sìn míì pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí tí kò sì sí gbọ́nmi-sí-omi-ò-tó. Nítorí ìdí èyí, tó bá ti wáá jẹ́ wípé ìlú Ìlọrin nìkan ni ẹ̀sìn ìṣẹ̀ṣe ti wáá di wàhálà, á jẹ́ wípé ìlú Ìlọrin ò yẹ láti jẹ́ olúùlú ìpínlẹ̀ Kwara, kí wọ́n gbé e kúrò níbẹ̀ lọ sí ìlú ibòmíràn tí ó fara mọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe, kí ìlú Ìlọrin sì di ti ẹ̀sìn mùsùlùmí nìkan. Fábíyì ní òun gba gbogbo oníṣẹ̀ṣe lámọ̀ràn kí wọ́n má ṣe jà, bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe tàpá sí òfin Emir ti Ìlọrin, Alhaji Ibrahim Sulu Gambari, gẹ́gẹ́ bíi bàbá gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ó tún gba àwọn àáfàá mùsùlùmí lámọ̀ràn wípé kí wọ́n tẹ̀lé ìlànà ẹ̀sìn Islam, kí wọ́n gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láàyè kí wọ́n ṣe ẹ̀sìn wọn láì dá yánkanyànrìn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó kọ̀rọ̀ ojú sí àwọn ìwà tí àwọn mùsùlùmí ìpínlẹ̀ náà ń hù léyìí tí wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí wọ́n mójútó sílẹ̀ bíi àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, àìsí ètò ààbò tó gbópọn, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ń dí àlàáfíà wọn lọ́wọ́ láti ṣe ẹ̀sìn wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Kwara kọjá kèrémí eléyìí tó mú àwọn Fúlàní tí wọ́n lé kúrò ní ìlú Ìgàngán ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sí ìlú Ìlọrin. Ó ní òun gbà wọ́n lámọ̀ràn ní bíi ọdún mélòó kan sẹ́yìn pé kí wọ́n má ṣe fi ààyè gba Abubakar Iskeel nígbà tí wọ́n lé e ní Ìgàngán tí ó fẹ́ẹ́ wàá tẹ̀dó sí ìlú Ìlọrin, àmọ́ kò sí ẹni tí ó lè kọbi ara títí di àkókò yìí tí alábọ̀rùn di ẹ̀wù. Ó wáá gba ìpínlẹ̀ Kwara lámọ̀ràn wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ètò ààbò tó mẹ́hẹ ní ìpínlẹ̀ náà ni pé kí wọ́n lé àwọn darandaran tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ń jínigbé kúrò ní ìpínlẹ̀ Kwara. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ ìsinmi òní ti pe ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkìtì kí wọ́n ya ogúnjọ́ oṣù kẹjọ sọ́tọ̀ gẹ́gẹ́ bíi ọjọ́ ìṣẹ̀ṣe àti ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ẹ̀ka kọ̀ọ̀kan ni wọ́n péjú pésẹ̀ sí àdúgbò Falẹ̀gàn, Adó-Èkìtì, olúùlú ìpínlẹ̀ Èkìtì náà láti ṣàyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ti ọdún yìí pẹ̀lú àwọn ìpínlẹ̀ mìíràn bíi ìpínlẹ̀ Èkó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, tí wọ́n sì gbóṣùbà ràbàǹdẹ̀ fún àwọn gómìnà ìpínlẹ̀ náà bí wọ́n ṣe fi ààyè gba ẹ̀sìn ìṣẹ̀ṣe àti bí wọ́n ṣe yọ̀ǹda ọjọ́ ìsinmi pẹ̀lú. Ẹni tí ó jẹ́ àwíṣẹ ìgbìmọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ jákèjádò ní ìpínlẹ̀ Èkìtì, Dáúdà Lawal, eléyìí tí ó gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Èkìtì bí ó ṣe yanjú àwọn ìpèníjà tó ń dìde. Ó wáá rọ̀ wọ́n wípé kí wọ́n fi òǹtẹ̀ lu ogúnjọ́ oṣù kẹjọ gẹ́gẹ́ bíi ọjọ́ ìṣẹ̀ṣe. Ó ní a rọ Gómìnà Bíọ́dún Oyèbánjí àti àwọn akẹgbẹ́ rẹ̀ ní gbogbo ìpínlẹ̀ tó wà ní gúúsù ìwọ̀-oòrùn kí wọ́n kéde ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọdún ìṣẹ̀ṣe pẹ̀lú, kí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ náà lè ní àǹfààní láti ṣàjọyọ̀ ọdún papọ̀. Ó ṣàlàyé wípé gbogbo oníṣẹ̀ṣe ni wọ́n gbàdúrà fún Ààrẹ Bọ́lá Tinubu àti ìṣèjọba rẹ̀, ìpínlẹ̀ Èkìtì àti Gómìnà Oyèbánjí òun ìṣèjọba rẹ̀, gbogbo ọba aládé gbogbo àti gbogbo ìlú. Ẹni tí ó jẹ́ ọba ààrẹ ọlọ́jà ìṣẹ̀ṣe àgbáyé, Ifákáyọ̀dé Fámúyìbò, eléyìí tí ó ń kín ọ̀rọ̀ àwíṣẹ lẹ́yìn, ní a rọ Gómìnà Oyèbánjí kí ó buwọ́ lu ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ogúnjọ́ oṣù kẹjọ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ kí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà lè ní àǹfààní láti ṣe ọdún wọn. Ìpínlẹ̀ Èkìtì jẹ́ orísun ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn àkọ́kọ́ tí ó yẹ kí gbogbo ènìyàn gbà láàyè kí wọ́n sì máa ṣe àjọyọ̀ rẹ̀. Àkókò àdúrà àti ìdùnnú, oore lọ́wọ́lọ́wọ́ àti èyí tí ó ti kọjá. Gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀, onífá, Ọ̀ṣun, Ọya.
Ajé Ọ̀sanyìn àti àwọn míì ní gbogbo wọn kó sínú aṣọ funfun tí wọ́n sì ń gbàdúrà fún àlàáfíà, oríire, ìgbéga àti ìlọsíwájú nínú ayé fún orílẹ̀-èdè àti àwọn ará ìpínlẹ̀ wọn. Ẹgbẹ̀rún lọ́nà 40 owó náírà ₦40,000 ní owó oṣù mi gẹ́gẹ́ bí ọba. Adelé ìlú Ìbòròpá ìpínlẹ̀ Ondo, Adelé Tinúadé Babalọ́lá ló pariwo eléyìí síta nípa owó oṣù burúkú tí wọ́n ń fún àwọn ọba, pàápàá jùlọ àwọn adelé ní ìpínlẹ̀ náà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. Ó ní ẹgbẹ̀rún lọ́nà 40 owó náírà ní owó oṣù òun tí ó pọ̀ jù gẹ́gẹ́ bí adelé tí ìjọba ìpínlẹ̀ Ondo san fún òun. Adelé náà ni ó tún sọ̀rọ̀ nípa àìsí ọkọ̀ àdáni tàbí ìwúrí lẹ́yìn tí ó jẹ́ adelé nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú ikọ̀ akọ̀ròyìn ní ọjọ́ ìsinmi òní. Ó ní àwọn adelé ní ìpínlẹ̀ Ondo ń gba 50,000 owó náírà 50,000, òun ní tòun láwọn ìgbà kan òun ti gba 20,000 owó náírà rí 20,000 sí ẹgbẹ̀rún lọ́nà 30 30,000, àmọ́ 40,000 ní owó tí ó pọ̀ jù tí òun gbà nígbà tí òun wà lórí àpèrè. Adelé tó yẹ kó jẹ́ ọba fìdíhẹẹ́ kó máa gbádùn gbogbo iyì àti àpọ́nlé tí ó so mọ́ jíjẹ ọba, àmọ́ tiẹ̀ kò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí adelé, kò gbádùn ipò náà rárá. Tinúadé eléyìí tó jẹ́ adelé agbègbè wọn láàárín oṣù kejì ọdún 2015 sí oṣù kejìlá ọdún 2021 fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí gbà-má-bínú láti ọ̀dọ̀ ìjọba lẹ́yìn tí òun kúrò ní ipò adelé. Ohun tó bá mú òṣìṣẹ́ ìjọba gba gbà-má-bínú lẹ́yìn àkókò rẹ̀ lẹ́nu iṣẹ́, ó yẹ kí àwọn adelé pẹ̀lú ní àǹfààní irú rẹ̀ eléyìí tí ó máa mú ẹni náà bẹ̀rẹ̀ okòòwò tó bá wù ú láti máa ṣe kí ó lè máa gbé ìgbésí ayé rẹ̀ lọ. Adelé àná náà wàá rọ ìjọba pé kí wọ́n gbọ́rọ̀ àwọn ọbabìnrin rò kí wọ́n máa pèsè ohun tí ó tọ́ fún wọn láti ṣe ayé wọn. Tinúadé ṣàpèjúwe ìrìnàjò rẹ̀ gẹ́gẹ́ bí adelé bí eléyìí tí kò dùn tó. Tinúadé gba adé ní ọmọ ọdún 16 ní ọdún 2015 lẹ́yìn tí bàbá rẹ̀ papòdà, olóògbé Ọba Ayọ̀wọlé Emmanuel Babalọ́lá Olúbòròpá ti ìlú Ìbòròpá. Àkókò náà gan-an ni ó rí ààyè wọlé sí iléèwé gíga Fásitì Adékúnlé Ajásin, Àkùngbá Àkókó, ìpínlẹ̀ Ondo.
Àkójọpọ̀ ìròyìn òní jù báyìí lọ fún talẹ́ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn, òun ni kẹ́ ẹ tẹ̀ ẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé o láti subscribe. Ojú òní tì yín, ojú òní tì wá. Àárọ̀ ọ̀la lèmi àti yín ó tún jọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ó dàárọ̀ o.